Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fórílẹ̀ èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Táwọn èèyàn bá ń bi wá pé kí ló dé ta ṣe fẹ́ gba country tiwa, nítorí pé a ní èdè tiwa, a ní àṣà tiwa, àwa la ní ìlù. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, kò sẹ́ni tó ní ìlù, àwa la ní, àwa la ní ìlù. Kò sẹ́ni kankan tó ní. Tó bá ń sọ pé ìlù, ọmọ Yorùbá ló ní, àwa la ní ìlù. A dẹ̀ gbọ́dọ̀ ṣe kéde, a gbọ́dọ̀ gbára wa sílẹ̀. Gbára wa sílẹ̀. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, a gbára wa sílẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ gbára wa sílẹ̀ ní kíákíá, láìpẹ́ láì jìnnà. Ìdí tá a ṣe ń sọ pé ọmọ Odùduwà Iléyá, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o, ká lè gbòmìnira ara wa o, ká lè dá dúró. Torí gbogbo airport tí mo wà yìí, jẹ́ n fi wọ̀nyí. Mo wà nínú Istanbul Airport. Istanbul Airport. Sórí àsíá ilẹ̀ Yorùbá. Wàá máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ ọkọ Yorùbá ni ẹ́. Gbogbo ìlú ló máa ń gbé flag ẹ̀ káàkiri. Àwa náà, ó yẹ nísìn, èmi náà gbé tèmi. So that àwọn èèyàn lè fi identify irú èèyàn tá jẹ́. Kò ń ṣe fake Nigeria tó ń sọ fún wa pé Nigeria kì í ṣe country. Mo ti sọ fún ẹ ní gbogbo ìgbà, kò kì í ṣe country. Country ni pé wà ní àsíá tí America ní flag tiwọn, UK ní flag tiwọn, gbogbo èèyàn ló ní flag tọ̀dọ̀ tiwọn. So flag tilẹ̀ tiwa lélẹ̀ la fi ń pè ní Yorùbá country. Àbọ̀rọ̀ wọ̀nyẹn nísìn. So àwa náà ní, a ní flag tọ̀dọ̀ tiwa. Ìlú kọ̀ọ̀kan ló ní flag tiẹ̀ tó jẹ́ pé Amẹ́ríkà máa gbé tiẹ̀ dání. Ti tọ̀dọ̀ tiwa lélẹ̀ nísìn, tí Ọlọ́run ṣe fún àwa náà, la fi ń pera wa ní ọmọ Yorùbá. But púpọ̀ ní ẹ fẹ́ accept òtítọ́. Wọ́n lè ní òtítọ́ máa ń korò. Òtítọ́ ó máa ń korò. Ìjọ́ ta bá ti accept pé independent wa o, kò sẹ́ni kankan tó máa wá fún wa. Ó yẹ nísìn, torí pé inú airport Turkey òun lélẹ̀, very busy, extremely busy. Everybody is going different places. Èmi náà padà sí London, after tí a ti ṣe many activities, but iṣẹ́ yẹn ò tí tán. It's still a continuation until tá a máa fi gba country wa. So ẹ jẹ́ ká túbọ̀ máa push gbogbo effort wa pátá láti lè rí pé òmìnira wa ó dé ní kíákíá. So ẹ jẹ́ ká tún lu ìlù yẹn lẹ́ẹ̀kan sí i.
Ọmọ Yorùbá, ẹ dìde, Iléyá, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o, ká lè rí òmìnira lò. Ẹ jẹ́ ká dìde ní kíákíá. Ọmọ Yorùbá tó ń bẹ ní Kwara, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní Kogi, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní
Ọ̀ṣun, ẹ dìde. Èkìtì, má gbẹ̀yìn o. Ọmọ Yorùbá tó ń bẹ ní Oǹdó, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní Ọ̀yọ́, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní Ògùn, ẹ dìde. Ọmọ Yorùbá tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, ẹ dìde. Ẹ jẹ́ ká sọ fún àwọn olóṣèlú pé a ṣe Nàìjíríà mọ́, kò ṣiṣẹ́. A fẹ́ gba country tiwa náà, a fẹ́ máa ṣèjọba ara wa, a fẹ́ ní economy ara wa, a fẹ́ dá dúró. Kò ń ṣe crime, is inalienable right. Self-determination, ẹ̀tọ́ gbogbo wa ni. Enough is enough. So má sọ pé ẹni tó wà l'abroad nìkan, ìwọ tó wà nílé náà oníṣẹ́ tó lè ṣe. Polongo ẹ̀, wọ́n múyàn sí right ni. Right mi ni mò ń ṣe níbí báyìí nísìnyí, torí pé gbogbo ọmọ ìlú kọ̀ọ̀kan ló ní right tiwọn. So on that note, self-determination, no retreat, no surrender. Koiki Media, bringing the world closer to your doorstep from Turkey, nílùú Istanbul. So ìyẹn lélẹ̀, ilé lọ́ fi ń represent, a fi ń represent ara wa pé àwa ni indigenous people. Indigenous, ọmọ náà ń pè ní indigenous. Ìlú yìí nísìn, kò sẹ́ni tó ń lù, àwa la ní. Ó yẹ nísìn, ìyẹn ló ṣe ń pè ní talking drum. So à ń gbélé padà lọ sí UK láti lọ gbé fún àwọn ọmọ Oòduà tí wàá lè máa dùn sí mi létí lóòrèkóòrè. So kò sí palace ọba tí wọ́n kì í fi ìlú jí ọba. Ìlú ló máa fi jí ọba ládé ní palace. So ọmọ Yorùbá, má dispute, má argue. Yorùbá nation is the solution. Àdèmádélẹ̀ lérí lágbára Ọlọ́run. So like flag yìí, ṣọ́ọ̀bù like. So jẹ́ kí n gbé ìlú mi padà sí inú bag, ká wá wo kí ló tún lọ ní agbègbè. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Self-determination is a right. It is not possible. The Yoruba people will eventually have their own independent country, and we can be able to move forward and do exactly what many countries are doing. But being part of Nigeria is no longer working, and that is why we are saying, let us exit now before it is too late. My name is Olami Koiki, as I continue to report all the way from Istanbul Airport, where we are bringing it closer to your doorstep. Country nìyẹn, gbogbo country ló ní flag tiwọn, flag tọ̀dọ̀ tiwa lélẹ̀. So bó ṣe fine, right? You can see it. You can see the beauty of the flag. So bó ṣe fine, right? So nobody is gonna give you your country. You gotta fight to get it ní. So mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, àwa náà máa délẹ̀ lérí àgbà country wa láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí bàbá Akíntóyè, mo kí olóyè, mo kí YSDM, mo kí gbogbo media, mo kí ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ kú àdúrótì, mo kí ẹ̀yin tẹ́ wà ní homeland. Kò gbọ́dọ̀ sú wa, kò tí gbọ́dọ̀ rẹ̀ wá until we achieve our desire and our goal. So as you can see, in this beautiful part of the world, many people are also doing the same thing. Gbogbo àwọn tó ń gbádùn lénìí nísìnyí, tẹ́ ẹ̀rín tó ń káàkiri báyìí lénìí, àwọn ìran wọn ti jà fún wọn làwọn ṣe ní privilege láti lè máa gbádùn. Táwa náà bá ti ṣe tó yẹ ká ṣe nísìn, ìran tó ń bọ̀ náà wá gbádùn ẹ̀. But tá a bá ti ṣe, then many people will suffer the consequence. So, and that is why we are saying ká gba country wa as quickly as possible. So I'm returning back to London and hope to be back again in Africa very soon. And as I say all the time, we must not give up. We must continue the big job because iṣẹ́ yẹn ò tí tán, and we must not relent at all. Koiki Media, bringing it closer to your doorstep.